Ọ̀rẹ́ dání ò tó pọ́n, nítorí pé kí ni? Ẹni abínibí ń dani. Má torí pé ọ̀rẹ́ ẹ dà ẹ́, kí ìwọ náà máa wá ọ̀nà àti gbẹ̀san. Nítorí ọ̀rẹ́ mi dà mí, èmi náà da ọ̀rẹ́ mi, ọ̀dàlẹ̀ ti di méjì. O ò ṣe ní sùúrù kó fìjà fọ́lọ́run jà. Ìwọ tó bá fìjà fọ́lọ́run jà, tó fọwọ́ lẹ́rán tó ń wòran, ó lè dàbí pé ó yọdẹ o, ṣùgbọ́n Ọlọ́run lọba ẹlẹ́san. Ọlọ́run á wá gbèjà tiẹ̀. Ṣùgbọ́n tó bá má dà, tó mọ̀bẹ, tó lọ gbèjà ara ẹ, Ọlọ́run ò ní dá sí o, torí ó ti tó jà ara ẹ gbé. Ìwọ tó bá ní sùúrù, tó bá wòran, kó wo nǹkan tó Ọlọ́run fẹ́ ṣe, wà á rí pé Ọlọ́run á gbèjà ẹ. Á tún kọjá ibi tó wọ̀ gan lérò dé. Fún ìdí èyí, ẹ má jẹ́ ká foró yaró. Tí àwọn èèyàn bá ti gbé wà wọn dé tàbí tí wọ́n ti gbé ṣe wọn dé, ẹ̀yin ẹ fọkàn sí wípé ìwà wọn ni. Ọmọ ènìyàn ọ̀dàlẹ̀ ni wọ́n. Tí wọ́n bá dẹ̀ ti gbé wà wọn dé, ẹ jẹ́ ká máa wò wọ́n ràn. Nítorí pé kí ni? Béèní ṣe rí, ọ̀la ò ní rí bẹ́ẹ̀ tí ẹ ní.